Òun la inú ẹ níwájú mi, o ní guts, o ní audacity, o dúró níwájú èmi, òun sọ fún mi pé o fẹ́ fẹ́ mi, right? Okele, oh okay, òun try láti toast mi nìyẹn àbí? Jọ má bínú o, ṣé ìrí tó rí mi, ṣé mo jọ set ẹ lójú ẹ? Ṣé èmi àti wà nínú category kan náà? O ní audacity, àyà kù ẹ, o wọnú ilé mi wá, o wo bí ilé ṣe rí, bí mo ṣe rí níwájú ẹ yìí, o dẹ̀ face mi, o sọ fún mi pé o like mi, o fẹ́ máa fẹ́ mi. Are you mad or something? Are you crazy?
Ọkùnrin ò kí ń kéré wájú obìnrin. I'm a man, mo lè wá kí ló wà mẹ́ẹ̀.
Ok, lójú ara ẹ bó ṣe dúró yìí, ọkùnrin ní, right?
Tí mo jọ máa ní kùn.
Ó jọ wèrè lójú mi, ó jọ nuisance, as in ó jọ àwọn wèrè tó máa ń rìn kiri street tí wọn kì í níṣẹ́, tí wọn lábọ̀.
Wo ní sùúrù, ewu kò tẹ̀ sí ẹ ní sùúrù, àpọ́nlé ti kúrò mbẹ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ lèmi náà useless tó ni? I'm a man, èmi I'm a man, I'm a babu, I live in the zoo.
You.
I'm a zazu.